Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Good morning, guys. Kí lẹ̀ ń wò yìí? What are you guys looking here is kulikuli. Nǹkan tá à ń pè ní kulikuli leléyìí. This is what we call kulikuli. Ṣẹ́ẹ̀rì kulikuli aláta leléyìí o. Kulikuli that you will want for yourself, for your party. Let me zip it. This kulikuli is £8 per box, 1 1 kg. Kulikuli ló wà níbí báyìí o, guys. This is kulikuli, guys. Mo ń bọ̀, guys, mo ń bọ̀. This is kulikuli fún ẹ̀yin èèyàn. For you guys to know that this is kulikuli. Ṣé sí eyín sìn? Kulikuli tẹ́ ń wò yẹn, 1 kg is £8. Gbogbo kulikuli tó wà níbí báyìí is £8. Ẹ wò, ṣe ti rí? Ẹ lè dá sí méjì tó bá wù yín. That's gonna be half. It's gonna be 50 gram. That tẹ́ bá ṣe half is £4, but gbogbo eléyìí, gbogbo full one yìí is £8. Ṣe ti rí? Tẹ́ bá fẹ́ kó jẹ́ half, 1 kg ní o, ti yé yín sìn, máa yọ kù mẹ́. 1 kg, 1 kg báyìí, gbogbo ẹ̀ báyìí is £8. Ṣé ti yé yín? This is our kilishi. Mo ń bọ̀, mo fẹ́ kó fóònù mi kó mẹ́. This is our kilishi. Eléyìí ń lọ ní eléyìí, mo máa cover ẹ̀, mo máa wrap ẹ̀. Eléyìí ń lọ fún customer. This is 30 kg of kilishi. This one like this is £25. Ó ti yé yín sìn? It's £25 per like this. This kilishi is going to customer. Ó ti yé yín sìn? This one like this, ẹ ti rí? This is £25. £25 lélẹ̀ báyìí. So in case about fẹ́ kilishi, this is kilishi. All this is going to customer. This is 30 kg. This is 30 kg. Ó ti yé yín sìn? All of them like this is £25 each. So see, this is tó bá ṣe wọ́n ló ṣe máa ta. Did you see? This is original kilishi. Can you see that? Can you see original kilishi? O ti rí original kilishi? Ṣe ti rí pé kò straight? E never straight. Tó ti rí? E never come straight. Can you see? This is kilishi from Abuja. This kilishi is from Abuja, made for us. Wọ́n ṣe fún wa ni o. Ó ti yé yín sìn? You have to wait, máa dúró títí, because we have load of quantity that we want for. So this is the number. Kíní yẹn ń ṣe kíní. Yes, just a oil tí máa ń tà, oil ni. Ń bọ̀. Can you see like this? But this one is for customer. This one that is going, the customer will soon come and take it. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn sìn? This is £25 each. Ẹ wò, ṣe ti rí? Can you guys see? Àbí kí n kúrò nínú ọ̀hún? Ń bọ̀. This is going to customer. Bí mo ṣe sọ, this one is 50 gram. This is not up to 1 kg. Can you see the 50 gram, guys? Ṣe rí 50 gram yẹn? Mo ń bọ̀. Okay, mo ń bọ̀, mo fẹ́ fi nǹkan bò tẹ́lẹ̀ rí. Tẹ́tí rí bẹ́ẹ̀? That's 50 gram. Yes, mi náà ti rí nsìn. That's 50 gram. Ẹ ti rí? This is £25 for kilishi. This like this is £25, but all this is going to customer. If you want to buy, ẹ má hesitate láti contact wa, ẹ pè wá. Gbogbo kúlíkúlí eléyìí is £8, £8 lélẹ̀. Ṣé kò yẹ yín sìn?
Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá sí orí ṣe 1 kg kúlíkúlí is £8. So don't hesitate to give us a call on 07957116232. Ṣé kò yé yín? This one, we're gonna wrap it. It's going to customer. Ṣé kò yé yín? Ṣé mo ti pa kinní yẹn kó má lọ máa fi ṣeré, kó má lọ máa waste kí ló wípé? So ẹ má hesitate láti contact wa, ẹ pè wá sórí 07957116232. Mo ń bọ̀, a ní láti pé fóònù wọ́n, fóònù mo lò gan, mo ṣe fóònù tó yẹ kí n lò lẹ́yìn. Kí ni mo gbé wá fún yín láàárọ̀ yìí? Ginger. This is ginger. Ẹ má bínú, fóònù wrong phone mo lò, fóònù tí màá fi ń ṣe ṣòkò lélẹ̀. Ṣé kò yé yín? Ginger lélẹ̀. Kí ni mo gbé wá fún yín láàárọ̀ yìí? Ginger. Iṣẹ́ wo ni ginger máa ń ṣe? Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ṣé fibroid ló ní ó ń ṣiṣẹ́ fún? Ìyá wa, ìyá mi, ṣé wàá pa? Kí lẹ rí, mọ́mì? Níbo lẹ̀yin wà báyìí? Táwọn ṣe máa gbé kínní ẹ wá síbí ni. Ẹ bá ti dé, ẹ bá ti dé, yẹ ẹ sọ fún ẹ má pẹ́ dé o. Ok, yẹ tó tọ́ dẹ̀ ni. Mo tiẹ̀ ti gbé síta, yẹ mo ti gbẹ́rù yẹn síta. Yẹ kí ni ìṣí wà ń ta báyìí sí. Ok ma, tẹ́ bá ti wá kẹ́ pè mí. Time wo lẹ máa dé? Time wo lẹ máa dé? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà. Ok, tẹ́ bá ti kó mẹ́kẹ́ máa bọ̀. All right ma. Ok ma, bye ma. Guys, má bínú, ẹni tó fẹ́ wá gbé orúkọ ẹ̀, tó fẹ́ wá gbé kí lè ṣe wọn. Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá sórí 07957116232. Iṣẹ́ wo lẹ rí tí ginger máa ń ṣe? Guys, ṣe ti rí ginger tẹ́ ń wò yìí? Dúdú ń mú, funfun ń mú, àbí dúdú máa ń mú, funfun máa ń mú. Ṣé kò yẹ yín sìn? Ah, mọ́mì, ọjà là ń kúkú polówó. A ní kúlíkúlí. Ṣé máa bu kúlíkúlí sẹ́nu kẹ́ test ẹ̀, àbí kí n bú fún yín kẹ́ lọ jẹ́ ńlẹ̀? Jẹ́ fún yín ní kúlíkúlí jẹ. Màmá wa nìyẹn. Tàbí lẹ fẹ́ àbí? Ọmọ yín kúkú wà, ọmọ yín ti wà ní secondary school.
Ẹ sisi ti dé.
Ti dé.
Ti dé o. Ti dé. Wọlé dẹ̀ ní bóun rẹ̀ já o. Mo ti dọ́nà kan.
Ẹja ti tán. Mo sọ fún yín náà, wọ́n máa gbé délé ní àbọ̀là.
Ok, tó bá ti dé.
Tó bá ti dé bàbá
Gàrí mi àtẹlùbọ̀. Ẹ rọra, ẹ rọra.
Màá lọ gbé wá sí.
Ẹ jẹ́ kúlíkúlí yẹn, ẹ máa rí bọ́yìí, ẹ máa rí kó yàtọ̀ sí ìyí tẹ̀jẹ̀ ń jọ yẹn. Eléyìí fine gan, ẹ ti wéyìí fine. Mo really like ẹ̀ gan, ó fẹ́lẹ́, ó wọ́n ṣe kinní yẹn dáadáa, kò ṣe ṣùkùṣùkù, Kò ṣe ẹ̀pà nínú ẹ̀, kó má lọ́kúnná, kó ṣe yàmàyàmà.
Lẹ́nu.
Very nice kúlíkúlí.
Ẹ jẹ́ àjọlọgbẹ.
Ẹ jẹ́ àjẹlọgbẹ, ẹ jẹ́ àjẹlọgbẹ àwọn.
Gàrí méjì, èlùbọ́ kan ló fẹ́ rà.
Alright, máa lọ síbẹ̀. Bẹ́ẹ̀ kí n lo apron torí èlùbọ́ yìí. Torí mi ì fi nǹkan kan sára lénìí rárá. Ah, àwọn apron mi wọ́n ti yọ àwọn boys yìí. Mo máa ti rí apron àlọ́ online. Ẹ́ Ẹ rí kó dùn.
Olódùn ló tọ́.
Ẹ tẹ́ ẹ̀ ṣe wọ́n fún yín kínkínní. Tó dà ẹ máa padà wá. Àní nylon yẹn, half of that. Come and try this kulikuli. Just pick one. When you keep it, just pick one. I'm not gonna give you because this is too sweet.
That's one.
Yeah, oh yeah.
It's mine. Not only sweet.
They what you do? Don't come for this. You have to buy it. You have to.
You gave me that thing.
Yeah.
I really.
You know that your pepper it's here. Finish.
L'account number yín. Bí o tiẹ̀ tí ì dé, mo fẹ́ fún yín lówó yín kù rẹ̀.
Máa ta fún £50. Ṣé 1 kg lọ́fẹ̀ẹ́ àti àbọ̀?
Ó ní 60 lẹ́tà jẹ́ ẹ̀.
Ẹ £60 ní 1 kg. Máa ta fún £50. Ẹ gbọ́ yóò bá mi.
Ok.
Catfish wọ́n gan.
Ó wọ̀n mú mo.
Mo fẹ́ ta round rẹ̀ púpọ̀ ni mo fẹ́ ta.
Bá a fẹ́ báyìí, á kúkú gbà lórúkọ Jésù.
Ó ń bọ̀. Yẹ́sì. Ah, 10 kg wà ní ṣá. Àbí? 10 kg èlùbọ́ gan. Ah, èlùbọ́ gan wà níbí.
Ṣé ló bọ̀ wà bí?
10 kg yẹ.
Ah, kí la wá dá àmì sí?
Ọlọ́run mi ò. Yẹ èrí sì wà tí fẹ́ mú lálẹ́ ọ̀hún.
Má jẹ́ gbàgbé kúrò ní pé mi lè padà.
Ọlọ́run ló.
Mo lè padà.
Ẹ wọ glove kejì. Guys, ẹ má bínú o. Customer wà níbí.
Ṣe transfer sí mi ṣe transfer sí ní ojú ẹsẹ̀.
Yẹ màá fún yín l'account. Ní ìbá ìṣẹ̀ṣe lójú ẹ̀gbọ́n lè ṣe tó bá délé náà.
Ẹ àmọ́ ṣé tí bá délé náà nì kí lẹ́yìn nìyí.
Mo fẹ́ mọ how many kg tó wà náà. Yeah. Tó bá jẹ́ 5 kg ni, màá kàn yọ 5 kg nínú. Ah, ẹ̀rọ lóòlù lọ, kí lè ṣe ní kí lè ṣe? Ìbọn má lọ wọ. Bàbá yẹn máa tún fún mi bí. Ẹ bá mi dání wá.
Ok. Ok, ṣé lè ní kí ni ìṣe?
Yeah. Ilé ní kí lè ṣe? Ẹ ti rí.
Ok, mi jẹ́rí ṣá.
15 kg náà. Ẹ jẹ́rí.
Báwo Mi jẹ́rìí.
£25 lẹ́yọ kan.
Ẹ̀jẹ̀ wò, èèyàn kan ló mú wá fún ẹni tá a jọ ń ṣiṣẹ́ tó rán mi lélùbọ̀, tó rán mi ní ẹja yìí. Èmi ò like bó ṣe rí lẹ́nu.
Ó máa ń ta jù. Ó máa ń ta jù.
Ìyẹn wọ́n ní ó dà pé wọ́n ló ti pẹ́ àbí kankan yẹn ò tún da kì í ṣe pé títa tiẹ̀ ní kí.
Ẹ̀ẹ́n. Mi ń bọ̀. Tẹ́ bá máa ń pọ̀wọ́ mi kí n bá yín gé.
Kò gbúdọ̀ jẹ́ bó ṣe gbogbo ayé ṣe ń jẹ́ yẹn kán wá máa sọ pé.
Kò ń ṣe owó eléyìí o. Eléyìí wọ́n máa ń ṣe fún wa ni o. Wọ́n máa bá wa ṣe fún wa. Wọ́n máa gbé síta.
Nílẹ̀ Haúsá àbí?
Àbújá.
Àbújá. Wọ́n á ṣe wá sẹ́kọ̀ọ́.
Yẹ wọ́n á gbé wá sẹ́kọ̀ọ́ pẹ̀lú mọ́tò. Wọ́n á máa gbé wá.
Lọ mọ́tò mi kan mi ò rà o.
Mi sọ pé kẹrà pé ẹ máa rí i pé ẹ mọ̀ pé tí èèyàn bá ti lọ jẹ nonsense kìlìṣì.
Ẹ kò jẹ́ kémi lè Mi mọ bóyá rí lẹ́rìn.
Kò ní jẹ́ kéèyàn máa like. Ẹ máa like. Ó yẹ sí mọ́. Ẹ máa rí pé ó yàtọ̀. Nǹkan tó yẹ pé mo máa fi ń ṣe noodles.
Ẹran ni.
Ẹ ẹran ni. Àwọn àgbẹ̀ wa jẹ kó jẹ kìlìṣì. Ẹ pé ẹ like ẹ pé tìyí tí nǹkan tèmi máa ń jẹ.
Ilé ìgbà.
Anything bá ti ń jẹ máa lọ wá best. Ẹ pé yẹn dà. Èèyàn tó bá ti jẹ kílìṣì wèrè kò ní fẹ́ jẹ kílìṣì tó bá ti lọ jẹ kílìṣì tí ò dá. Nǹkan tó ṣe yín nìyẹn pé mọ́mú wọ́n mọ́mú wọ́n.
Mo ní ẹ wá gbé mo dànù ni o.
Kò ń ṣe lè ẹ pé ẹ tún jẹ lọ.
Ilé ìgbà.
Ẹ máa fi ṣe noodles.
Èèyàn lè fi ṣe noodles dáadáa.
Ẹ máa fi ṣe ẹ gàrí, ẹ máa fi mu gàrí.
Ilé ìgbà tí a bá fi mu gàrí gan
Kò sí nǹkan tẹ́lẹ̀ fi ṣe. Ẹ bá ṣe party, ẹ bá kó sí wọn wájú. Ẹ máa yá.
Wọ́n fi mu tí.
Ẹ ìwé ilé bó ṣe pọ̀ tó yẹn ṣe ẹ máa yá. Ẹ máa yá.
Ẹni tó lè kí ló fi ó tà.
Wọ́n máa tún tà.
Ó pọ̀ yìí.
Máa kó púpọ̀ wá gan tó pọ̀ gan.
Ilé yàtọ̀ lóòótọ́.
Wọ́n ní bẹ́ẹ̀.
Mo ṣàánú.
Oh my God.
Mo ṣàánú ni.
Kílìṣì yàtọ̀ sí kílìṣì náà ẹni tí ò bá mú. Eléyìí Àbújá ni ẹni yẹn wà.
Àbújá ló ní ẹni ẹ̀rọ.
Àbújá ni kò sí nǹkan tí mo lè ṣe jù kí n ṣe ń bẹ̀. Mi lè ṣe lẹ́kọ̀ọ́. Olórí burúkú ni wọ́n like, wọ́n like kò ṣì. Wọ́n fún mi lórí nǹkan tí ó jẹ́ pé mi gan máa jẹ́ mi.
Àti pé nǹkan tí ẹ̀ bá ń tà.
Ah, èmi like kílìṣì gan. Máa fi mu tí ń gbà mí bí ẹ fẹ́ mu wine.
Wine ló dà.
Ǹjẹ́ èmi tiẹ̀ like Irish wine gan.
Ẹ wá máa gbádùn ayé yín.
Ní ìwà mi.
Ẹ wá máa gbádùn ayé yín.
Èwo ní 10 kg ṣé ìyá mi?
Eléyìí ní 15 kg ní, so màá yọ 10 kg kúrò.
10 kg lèmi fẹ́ o.
Òun náà mo fẹ́ fún yín. Á wá kó 5 kg.
Ok.
15 kg ló wà ní. So a máa check it.
Ok, ìyẹn wá gbé eré. Mo kú lọ lílọ dà sí kejì. Ẹ ṣe.
Ẹni ṣe yìí.
Ẹlòmíì náà máa rà, ẹlòmíì tó máa rà náà máa gbé.
Yẹ ọ máa gbé gbogbo ẹ̀ báyìí. Ṣé kí n máa yín wà pẹ̀? Ẹni sùúrù.
Gbogbo ẹnu mi ló ti dùn yóò ti kórìṣiríṣi jẹ́ ń bì.
Ẹ tún fẹ́ sí?
Mi fẹ́ o.
Ẹ fẹ́ kí lè ṣe sí mi?
It's okay.
Ẹni sùúrù, ẹ jẹ́ ń ṣe lè ní. Ká lè mọ̀ bóyá ó pé 10 kg. Hello ma. Hello, ẹ káàárọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kúlíkúlí wà o. Ẹ jẹ́ ká. Báwo ni kúlíkúlí yẹ mọ́ mi?
Ah, ó fine gan ni.
Kúlíkúlí yẹn fine.
Kúlí aláta. Torí wọ́n bá yín ṣe wà ní, ó fine gan ni.
Ah, Àbújá ló ti ṣe.
Ìdáyé máa lọ sí tèmi ni.
£8 ní 1 kg, daddy. £8, 1 kg, £8. Ah, èmi ò lè ka o. Ó pọ̀ gan o. Nǹkan tó ń pè ní màá bá yín post ẹ̀. Màá bá yín post ẹ̀. Màá fún yín lákàá, màá send ẹ̀ fún yín. Màá send ẹ̀ sórí WhatsApp yín. Ó yẹ jẹ́ kọ́kọ́ gbélé sísàlẹ̀.
Ẹ ṣé lè làwọn kọ́kọ́ gbé sàlàyé gàrí làwọn?
Eléyìí. Alright. Ẹ ṣé gan ma. Bye ma. Ó yá, àkọ́kọ́ gbé ẹ gbé sọlí ní. Tó ti jókòó.
Àbẹ́rẹ́ mi, wọ́n fa oní 10 kg, 20 kg nìyẹn.
Tó lè wọ bí?
Ah, máa fún un mọ́ ni. A máa wọ́ra wa díẹ̀ díẹ̀. Wá dé bus stop, ládé bus stop. Ká sáà ti dé bus stop. Wá ti dé bus stop tó ti dá
Kí ló tún kù? Kí lẹ tún fún mi?
Èmi sọ pé mo bá gbẹ́ja yẹn lọ́la.
Lágbọ́ Ọlọ́run.
Ọ̀la.
Ọ̀túnla.
Ọ̀la mo wọ̀ fún mi ìwà bí
Alright.
Èlùbọ́ rè ẹ̀, gàrí rè £30 àbí?
Yes, gàrí £30.
Èlùbọ́ ńkọ́?
Èlùbọ́ 10 kg £30, ó jẹ́ £60.
30 Ah, yà ẹ ok, ẹ fún mi l'account number yín. £20 nílẹ̀.
Okay.
Ẹ máa fún yín £10 tó bá wà nínú.
Okay.
Kọ kúlíkúlí mi rẹ̀, ẹ ṣe o.
Yeah, kúlíkúlí yìí ni.
Ọ̀yà yà yà, ṣe máa send account number wọn sí mi?
Màá send ẹ̀ sí ẹ, ṣe àìsàn orí WhatsApp mi.
Ẹ jọ kí n fún yín lówó bọ̀bọ̀ yẹn kó lọ inú.
Yeah. Màá gbẹ́jẹ̀ fún ní. Yeah.
Ẹ ṣe.
Wọ́n ra pọ̀ mọ́.
Máa bínú.
Ok.
Máa bínú, èmi náà máa ra pọ̀nmọ́ yẹn lọ́tùnla.
Lágbọ́ Ọlọ́run.
Tí mo ra gbẹ̀yìn, ó fine gan ni. Mi ìfọ́ ìsòkò sọ̀rọ̀ fún mi.
Ó fine.
Mi ìfọ́ nífọ̀ ṣẹmọ̀ ti tẹ́lẹ̀ tí wọ́n máa Kò sí gbogbo yẹn.
Tí ẹ máa há ha. Kò sí wàhálà.
Mo kàn ṣe gbedele, mo fọ́ pẹ̀lú kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan náà ó dẹ̀ ṣe.
Kò lè pàkúta.
Lálá.
Ó ti mọ́. Ó ti mọ́.
Pọ̀mọ́ pàkúta, ṣé pọ̀mọ́ máa ń pàkúta ni?
Ẹ mọ̀ pé àwọn tó bá dọ̀tí yẹn, téèyàn bá fọ́ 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 kó bá yọ̀ kó já òkúta wà nínú ẹ̀.
Irọ́ ni o.
Ọbẹ̀ mo sọ fún yín. Kò bí àìsàn máa mú wá fún mi láti lè yìí bọ̀ tẹ́lẹ̀ tí mo rà yín mọ́ gan ni.
Ah, ó lè máa nice gan.
Ẹ jẹ́ ara máa wọ́ra wa díẹ̀ díẹ̀.
Okay ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣe àìsàn orí WhatsApp mi. All right ma. Okay ma. Bye ma. Ọmọ yẹn á gbọ́ ma. Big girl today. Guys, ẹ má bínú sí wa, customer ní ẹ jẹ́, ẹ má bínú sí wa. Ah, ibo ni kíní mi wà? Okùn owó mi rà. Okùn owó wa. A ní láti gbé kúlíkúlí jáde. Mo fẹ́ wọn kúlíkúlí 20 kg fún yàn. 8 8 pound ní 1 kg o, guys. Kúlíkúlí is £8 per kg. Ó six price la máa ń tà bíbá. Guys, ṣe wà okay? Ṣe wà pa? Good morning. Kí ni mò ń bá yín sọ, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá? Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá lórí social media, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share fídíò yìí. Ah, Ìyábọ̀ sọ̀rọ̀, ilẹ̀kùn. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ìyábọ̀ sọ̀rọ̀, ilẹ̀kùn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ìyábọ̀ sọ, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ gbọ́. Mo kúkú gbé sórí péjì mi. Ìyábọ̀ sọ̀rọ̀ lánàá, ilẹ̀kùn. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ìyábọ̀ sọ. Ẹ jẹ́ ń lówà fóònù yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share fídíò yìí. Àti ló ń bọ̀ yìí. Ẹ bá wa share fídíò yìí, ẹ má bínú guys. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀, ilẹ̀kùn. Ẹ jẹ́ a ṣe dáadáa. Ire ló pé, ìkà ò pé. Àwọn ní Gistlover, òun ní Gistlover. Ṣe ti rí i pé Olúwa mo dúpẹ́ ǹgbà tí Ìyábọ̀ tó ń sọ pé Ìyábọ̀ ṣe ṣó lánàá, ṣé kò yẹ yín sìn? Tí mo máa wo ṣó yẹn báyìí, mo gbọ́ orí mi mú ni. Ẹ máa ṣe dáadáa, dáadáa ló máa tẹ̀lé àwọn ọmọ tiyín náà, dáadáa ló máa tẹ̀lé àwọn ọmọ tiyín náà. Ṣé kò yẹ yín sìn? Nígbà tí wọ́n ń kó gbogbo fọ́tò àwọn èèyàn lọ sọ́dọ̀ bàbá lábúlé, mo kọ̀ láti kó tàwọn ọmọ Ìyábọ̀ Òjó, torí pé nígbà tí tèmi, èmi ò rí ibi tí Ìyábọ̀ Òjó ti ṣépè fún Florida. Èmi ò rí comment Ìyábọ̀ Òjó kankan tó ṣépè fún Florida. Èmi ò mẹ́ni tó wà nínú Gistlover. Èmi ò ní bá wọn sọ pé Ìyábọ̀ Òjó ló wà. Ah, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi máa sọ pé thank you Jesus. Ẹ bá mi máa sọ yí pé thank you Jesus. Ṣé kò yẹ yín sìn? Tí mo gba èpè, ẹ máa wo ègún gbogbo àwọn tó ń gbé ọmọ Ìyábọ̀ Òjó tó ń gbé ṣépè. Ẹ máa wo ègún tí wọ́n ń gbà sórí wọn lénìí báyìí. Ẹ máa wo ègún tí àwọn tó ń gbé àwọn ọmọ Ìyábọ̀ Òjó ṣépè, ẹ wo ègún tí wọ́n ń gbé lórí. Guys, Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ lánàá o. Ọlọ́run, ilẹ̀kùn. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ lánàá, ilẹ̀kùn. Guys, ilẹ̀kùn jẹ́ kí ni ilẹ̀kùn? Ṣe ti rí ègún gbogbo àwọn tó ń tẹ̀lé Lizzy pátápátá? Ṣe ti rí pé ìṣerere àwọn ọmọ wọn ó dọwọ́ Ọlọ́run? Ṣe pé kò sí kankan nínú àwọn ọmọ tó lè ṣoríire? Ẹ máa rí bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn tó ń gbé ọmọ Ìyábọ̀ ṣépè, ṣe rí pé àwọn ọmọ wọn ò lè ṣoríire? Ọmọ máa nàgàmú ṣòro ni. Ẹ̀yin náà sì rí báyìí. Ẹ gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ.
Lizzy, ṣe mọ̀ pé ìgbà tó gbé orúkọ Ìyábọ̀ lọ sọ́dọ̀ bàbá lábúlé, ṣe mọ̀ pé mo sọ fún ẹ pé kò kí ń ṣe Gistlover? Ìgbà tó track ẹ̀, ṣe mọ̀ pé mo sọ fún ẹ ògbésí ayé ẹ̀?
Orí ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ wàhálà o. Orí ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ wàhálà, nítorí pé àríbì kankan, àìsí abiyamọ, àríbì kankan tí Ìyábọ̀ Òjó tó fi ṣépè, tó ti mú èpè pẹ̀lú ọwọ́ ara ẹ̀ báyìí, tó dẹ̀ kọ èpè tó fi ṣépè fún Florida. Àríbì kankan tó ti ṣe bẹ́ẹ̀. Àríbi tí Ìyábọ̀ Òjó jáde tó ń ṣépè fún Florida àti ìrìdọ̀la. Ẹ jọ, mi ò ní wà lára wọn. Ah, Jésù mà ṣeun tí mo.
Tí mo tó bá jẹ́ pé torí ìyẹn ni màá ṣe ṣe welder, wàláì máa continue welder yẹn. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àwọn ọba, Olúwa.